Má bẹ̀rù.
Mother. Fear not.
Má bẹ̀rù.
Fear not.
Má bẹ̀rù.
Fear not.
Wòlíì Joel ló sọ bẹ́ẹ̀.
Prophet Joel said so.
Nínú ìwé Joel, orí 2, ẹsẹ̀ 21.
In the book of Joel, chapter 2, verse 21.
Ó ní má bẹ̀rù.
He said, "Fear not.
Ó ní má bẹ̀rù.
Fear not."
Ìdí tí ò fi ní bẹ̀rù
The reason why you will not fear is for you to be in Christ Jesus.
ni pé kó wà nínú Jésù. Ìdí tí ò fi ní bẹ̀rù ni pé kó wà nínú Jésù.
The reason why you will not fear is for you to be in Jesus.
Ta ni Jésù ń ṣe?
Who is Jesus?
Ọmọ Ọlọ́run.
Is the Son of God.
Ẹni tá a rán wá sáyé
The one who has been sent in the world to die for you, to die for me,
tó wá kú fún ọ, tó kú fún mi, tó kó ẹ̀ṣẹ̀ wa lọ.
And took away our sins.
Ó lóun lọ sọ́dọ̀ bàbá àwọn lọ́run
He said, "I'm going to my Father
láti lọ pèsè àyè sílẹ̀ fún ọ.
to prepare a place for me, for you, that wherever he is, so that we will be with him."
Wípé ibi tóun wà, pé kó káwa náà lè wà bẹ́ẹ̀ pẹ̀lú. Ó wá ń sọ fún wa láàárọ̀ pé ká má bẹ̀rù.
He's now telling you this morning that fear not.
Màmá àti bàbá tó ń gbọ́ mi láàárọ̀ yìí, Jésù sọ fún ẹ wípé má bẹ̀rù.
The father and mother listening to me this morning, Jesus is telling you, fear not.
Má bẹ̀rù.
Fear not.
Kí ló lè mú ìbẹ̀rù wá?
What is it that can bring about fear?
Àìsàn ni, ikú ni, gbèsè ni, àjàkálẹ̀ àrùn búburú tó ń lọ káàkiri ni, kò síṣẹ́ ni, gbèsè ni, àìní ni.
Is it sickness? Death? Debt? Diseases all around. Joblessness? Is it debt? Lack?
Ó ń sọ láàárọ̀ pé má bẹ̀rù.
He's telling you this morning that fear not.
Ó ṣetán láti fún ẹ ní gbogbo ẹ̀.
He's ready to give it all to you.
Ó ṣetán láti fún ẹ ní gbogbo ẹ̀.
He's ready to give it all to you.
Gbogbo ohun tó ń bẹ láyé àti lọ́run, òun ló ní.
Everything in the world and in heaven belongs to God.
Gẹ́gẹ́ bí ìwé Psalm 24.
According to the book of Psalm 24, he said, "The earth is the Lord and the fullness thereof."
Ó ní tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀.
The fullness thereof.
Màmá tó ń gbọ́ mi láàárọ̀ yìí, bàbá tó ń gbọ́ mi láàárọ̀ yìí, má bẹ̀rù, nítorí pé Ọlọ́run ló ní gbogbo ẹ̀.
Father listening to me this morning, mother listening to me this morning, fear not. Because God owns everything.
Ohunkóhun tó lè máa là kọjá, ó ń sọ fún ẹ láàárọ̀ pé má bẹ̀rù.
No matter what you might be going through, He's telling you this morning, fear not.
Ó ti ń lálàá ikú o fẹ́ kú ni.
You are already dreaming that you are about to die.
Jésù Kristo òun ló mú ikú lọ́wọ́.
Jesus Christ owns the power of death.
Tó bá wà nínú ẹ̀ láàárọ̀ yìí, tó kọ gbogbo ẹ̀ṣẹ̀ sílẹ̀, ó ṣetán láti gbà ọ́.
If you are in Jesus Christ this morning and you forsake all those sins, He's ready to deliver you.
Ó wà nínú àìsàn ni.
You are in sickness.
Dókítà lè tiẹ̀ ti sọ fún ẹ wípé ó kù oṣù 3.
The doctor might have told you that you have 3 months to live.
Dókítà lè sọ fún ẹ pé oṣù 6 ni tiẹ̀.
The doctor might tell you they have 6, 3, 6 months to live.
Ó tiẹ̀ lè sọ fún ẹ pé oṣù 1 ni.
He might even tell you that in one month.
Jésù Kristi ló ní ikú lọ́wọ́.
Jesus Christ has the power of death.
Tó bá lè gbà ní àárọ̀ yìí gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ, yóò gba ikú yẹn kúrò ní ọwọ́ rẹ.
If you can accept him as your personal Lord and Savior, and he will deliver you from that death.
Yóò sì fún ẹ ní ìyè, ìyè ayérayé.
He will give you life, eternal life.
Màmá àti bàbá tó ń gbọ́ mi láàárọ̀ yìí, àìsàn ló ń ṣe ọ́ ni.
Father and mother listening to me this morning, is it sickness that is in you?
Tó bá ti fi ọkàn rẹ fún, ó ṣetán láti gba àìsàn yẹn kúrò, láti fún ẹ ní ìyè, láti fún ẹ ní ìwòsàn.
If you give your heart to him, he's ready to remove that sickness and give you life and give you ailment, health.
Gbèsè ní, gbèsè ní, ó jẹ ìjọba lówó ni, wọ́n fọlọ́pàá lé ẹ káàkiri ni, wọ́n fẹ́ gbalé nítorí gbèsè tó yá ní báǹkì ni.
Is it debt? Is it debt? You are holding the government. They are chasing you all around. They want to take away your house because of money.
Tó bá fi ayé rẹ àtọkàn rẹ fún ní àárọ̀ yìí, ó ṣetán láti bẹ́ẹ̀ san gbèsè yẹn.
If you give your life and your soul unto him, he is ready to pay your debt.
Inú Jésù Kristi òun ni àlàáfíà wà.
In Jesus is peace.
Inú Jésù Kristi òun ni ayọ̀ wà.
In Jesus is joy.
Inú Jésù Kristi òun ni ìgbàlà wà.
In Jesus is the
Ayọ̀ àti ìgbàlà kò sí níbì kankan, ṣùgbọ́n nínú Jésù Kristi.
There is no salvation or deliverance anywhere but in Jesus.
Tó bá fi ayé rẹ fún ní àárọ̀ yìí, ó ṣetán láti fún ẹ ní ayọ̀.
If you give your life to him, he is ready to give you joy.
Ó ṣetán láti fún ẹ ní ìdùnnú.
He is ready to give you joy.
Ó ṣetán láti fún ẹ ní ìwòsàn.
He is ready to give you health and give you salvation.
Ó ṣetán láti fún ẹ ní ìgbàlà. Ó ṣetán láti fún ẹ ní ìdùnnú.
He is ready to give you happiness.
Gbèsè tó ń ronú sí yẹn, á bẹ̀ san.
The debt you are thinking about, he will pay for you.
Ọ̀nà tó máa fi san, ìyẹn ò kàn ẹ́.
The way you are going to doesn't concern you.
Òun ni ó bọ̀ san.
He is the one that will pay for you.
Ìwọ ṣáà ti fi ayé rẹ fún.
Just give your life to him.
Fi ọkàn rẹ fún.
Give your heart to him.
Ó ṣetán láti bẹ́ẹ̀ ṣe gbogbo ẹ̀.
He is ready to do everything for you.
Màmá àti bàbá tó ń gbọ́ mi láàárọ̀ yìí, ẹ̀gbọ́n àtàbúrò tó ń gbọ́ láàárọ̀ yìí, ó lè wà nínú ilé, ó lè wà níbì kan tó ń gbọ́ wa láàárọ̀ yìí.
Father and mother listen to me this morning. Elderly ones listen to me. You might be inside the house. You might be somewhere that you are listening to us.
Fi ọkàn rẹ fún.
Give your heart to him.
Ó ṣetán láti gbọ́ ọ́.
He is ready to deliver you.
Òun kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà.
He doesn't want the death of a sinner, but for you to repent.
Ọkàn rẹ ló fẹ́.
He wants your heart.
Kò fẹ́ ẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ.
He doesn't want the sin.
Ó kórìíra ẹ̀ṣẹ̀.
He hates that sin, but your heart.
Ṣùgbọ́n ọkàn rẹ yẹn gangan ni ò ṣe fẹ́ kó parun.
He doesn't want you to perish.
Màmá àti bàbá, fi ọkàn rẹ fún láàárọ̀ yìí.
Father, mother, give your heart to him.
Ó ṣetán láti fún ẹ nísìnyí.
He's ready to give you rest.
Ó ṣetán láti fún ẹ láyọ̀.
He's ready to give you joy.
Ó ń banújẹ́ lórí ọmọ ni.
You are sorry over your child.
O ò láyọ̀ nílé ọkọ ni.
You are not happy in your husband's house.
Kò sí dùnú nínú iṣẹ́ tó ń ṣe ni.
You are not happy in your job.
Ó ṣàbá wọn ṣé kò sí àkójọ.
You are doing the job, but no service.
Ìwọ fi gbogbo ayé rẹ fún Jésù.
Give your life to Jesus.
Ó ṣetán láti yanjú gbogbo ẹ̀ fún ẹ.
He's ready to settle everything.
Òun ni bàbá olúyanjú.
He's the one that can settle all.
Yóò bẹ yanjú rẹ̀.
He will settle it for you.
Ìrànlọ́wọ́ kan kò sí níbì kankan.
There is no help in everywhere.
Bálàfà bá hàn ọ̀tún fún ẹ̀rọ ló pa.
If our father is doing he is drinking for what If Babalis is asking to bring goat or bring chicken, they want to use it to feed their family.
Ó wo ohun tó máa jẹ ni. Tí babaláwo bá sọ pé kò mú ẹran wá, tó bá ní kò mú ẹ̀dìyẹ wá, ó fẹ́ fi bọ́yàwó àtọmọ ni. Ẹ̀jẹ̀ ewúrẹ́ ò lè gbẹ rárá.
The goat
A ti ta ẹ̀jẹ̀ kan sílẹ̀ fún ẹ.
A blood has been shed for you.
Èyí tí í ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi.
The blood of Jesus Christ is the only one that can deliver.
Òun nìkan ṣoṣo ló lè gbọ́. Màmá àti bàbá, fi ọkàn rẹ fún láàárọ̀ yìí.
Father, mother, give your soul to him.
Ó ṣetán láti gbọ́.
Is ready to deliver you.
Bó ṣe ń gbọ́rọ̀ mi láàárọ̀ yìí, a kí ọ pé káàbọ̀ sínú Jésù.
As you are listening to the words this morning, we welcome you to the household of God.
Yóò sì gbà ọ́ là.
He will deliver you.
Jésù Kristi Olúwa wa.
Amen.